A kú déédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ tòní la mú wá fún yín. Orúkọ tèmi ní Ọ̀mágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àjọ ICPC ti ní àwọn ti rí àwọn ohun èèlò tí ó ṣeé ṣe kí wọ́n lò láti fi táàpù ìlà ìbánisọ̀rọ̀ láti lè máa gbọ́ ọ̀rọ̀ tí ó ṣe kókó tàbí àkọọ́lẹ̀ (conversation and sensitive security documents) láti ilé gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, tí ó wà ní Àbújá. Bákan náà ni àjọ yìí ní àwọn gba àṣẹ láti ilé-ẹjọ́ Májísíréètì Bwari ìlú Àbújá láti fi El-Rufai sí àhámọ́ fún ọjọ́ 14. Wọ́n kọ̀rọ̀ ojú sí ẹ̀sùn wípé àwọn fi El-Rufai sí àhámọ́ lọ́nà àìtọ́. Àjọ yìí wá ké sí ilé-ẹjọ́ gíga ìlú Àbújá kí ó da ẹ̀sùn tí El-Rufai pè nù níbi tí ó ti fẹ́ kí ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n tẹ ẹ̀tọ́ rẹ̀ lójú mọ́lẹ̀. ICPC ní gómìnà àná ní ọ̀pọ̀ ẹ̀sùn láti dáhùn, lára rẹ̀ ní ìbéèrè lórí ₦2 billion owó Consolidated Revenue Account tí wọ́n tọpinpin dé àpò ìkówósí ìpínlẹ̀ Kaduna, ₦428 billion tí wọ́n fi ránṣẹ́ tí wọn kò mọ ibi tí ó wọlé sí lójú, bí €1.4 million ṣe rìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àjọ yìí tún fìdí ẹ̀ múlẹ̀ wípé àfúrásì amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà àná kan ti fi orílẹ̀-èdè sílẹ̀. Ẹ̀sùn wọ̀nyí ni ICPC ṣe àgbékalẹ̀ síwájú ilé-ẹjọ́ gíga níbi tí El-Rufai ti ń béèrè fún ìyọ̀ǹda àti owó ìtanràn. ICPC fi kún un wípé gómìnà àná kọ̀ àti fèsì lórí gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án níwájú àwọn olùṣèwádìí bí ó ti ní òun kò ní wí nǹkan kan títí wọ́n á fi fi ojú òun ba ilé-ẹjọ́. Bẹ́ẹ̀ àjọ ICPC kò lè fi ojú afurasí ba ilé-ẹjọ́ láì tíì parí ìwádìí. Síwájú àkókò yìí ni El-Rufai pe ẹ̀sùn tako ICPC lórí ohun tí ó ṣe àpèjúwe rẹ̀ ní "illegal arrest and detention" àti bí wọ́n ṣe lọ gbọ́n ilé rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ ní oṣù tí ó kọjá. Ṣùgbọ́n ICPC rọ ilé-ẹjọ́ kí ó da ẹ̀sùn El-Rufai nù nítorí àwọn ṣiṣẹ́ lábẹ́ òfin. Àwọn ti kọ́kọ́ fi search warrant ránṣẹ́ ní ọjọ́ 18 oṣù kejì kí àwọn tó gbé ìgbésẹ̀ ní ọjọ́ 19 oṣù kejì láàárín aago 2 kù ìṣẹ́jú 23 àti aago 4 kù ìṣẹ́jú 4 ní Ojúlé 12, Òpópónà Mambila, Asokoro, ìlú Àbújá. Àjọ yìí ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá sin òṣìṣẹ́ wọn lọ ilé El-Rufai. Bákan náà ni gbogbo ìgbésẹ̀ wọn ṣe ojú ìyàwó El-Rufai, Hadiza, àti ọmọkùnrin rẹ̀ Mohammed. Lára àwọn ẹrù tí wọ́n ṣe àkọọ́lẹ̀ wípé àwọn kó láti ilé El-Rufai ní oríṣiríṣi documents níbi tí a ti rí share certificate láti Ecobank àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aṣòfin tó ń ṣaṣojú gbùngbùn Kogi, Natasha Akpoti-Uduaghan, ti ṣe àgbékalẹ̀ ọkọ̀ tó ń lo iná mọ̀nàmọ́ná fún ènìyàn tí ó lé lọ́gọ́rùn-ún tí wọ́n ti dá lẹ́kọ̀ọ́ káàkiri ìletò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n yọ̀ǹda láti ẹ̀ka ìròyìn ọ́fíìsì aṣòfin, àwọn tí wọ́n jẹ àǹfààní yìí ni wọ́n mú láti ìjọba ìbílẹ̀ márùn-ún ní gbùngbùn Kogi. Wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó jinlẹ̀ láti ọ̀dọ̀ àwọn onímọ̀-ẹ̀rọ iléeṣẹ́ Electric Motor Vehicle Company. Àtẹ̀jáde ọ̀hún túbọ̀ ṣàlàyé wípé iṣẹ́ àkànṣe tí aṣòfin fúnra rẹ̀ kówó lé lórí ni wọ́n gbà lérò láti fi ró àwọn tí wọ́n kópa lágbára pẹ̀lú ìmọ̀ àti wa ọkọ̀ àti láti ṣe àmójútó rẹ̀ dáadáa. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìyọ̀ǹda, aṣòfin ṣe àpèjúwe iṣẹ́ àkànṣe yìí ní àǹfààní ọjọ́ iwájú fún ìgbòkègbodò ọkọ̀ ìrìnnà. Ó ní èròńgbà yìí ṣe àpẹẹrẹ àfojúsùn rẹ̀ fún ìrónilágbára àti àlékún ọrọ̀ ajé káàkiri gbùngbùn Kogi. Àjọ elétò ìdìbò INEC ti fi dá ọmọ Nàìjíríà lójú wípé dákúrekú ìmọ̀-ẹ̀rọ tí ó wáyé níbi ètò ìdìbò ọdún 2023 kò ní ṣẹlẹ̀ ní ọdún 2027. Alága INEC Joash Amupitan ni ó sọ àsọdájú yìí ní ìlú Àbújá níbi ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn, Citizens Town Hall, lórí òfin ètò ìdìbò ọdún 2026. Amupitan ní ètò ìdìbò gbogboògbò ọdún tó ń bọ̀ yóò jẹ́ èyí tí ó dára jù nínú ìtàn ìbò Nàìjíríà. Níbi ó ti ń sọ̀rọ̀ níbi ìpàdé Town Hall ní Amupitan ti ṣe àfihàn wípé gẹ́gẹ́ bí ara ìgbìyànjú, àwọn á ṣe ìdánwò ìmọ̀-ẹ̀rọ Result Transmission Infrastructure kí wọ́n sì dènà ìṣòro tí wọ́n kojú ní ọdún 2023.
Àmúpìtàn ṣàlàyé wípé ní gbogbo àgbáyé ni ètò ìdìbò ti nílò ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, ṣùgbọ́n kí àwọn tó ṣe èyí, àwọn gbọ́dọ̀ ṣe ìdánrawò pẹ̀lú rẹ̀ dáadáa. Bí àjọ wọn ṣe ń ṣiṣẹ́ kárakára láti ṣe àlékún àyípadà tó lápẹẹrẹ. Ààrẹ Bọ́lá Tinubu àti aya rẹ̀ Olúrẹ̀mí Tinubu bá Alákòóso Àgbà fún Ìjọ Ìràpadà Pásítọ̀ Enoch Adébóyè yọ ayọ̀ ọjọ́ ìbí ọdún 84 84, bí wọ́n ti ṣe àpèjúwe Pásítọ̀ Adébóyè gẹ́gẹ́ bí ọ̀kan lára ojúlówó ẹ̀bùn tí ìmọ̀ rẹ̀ kọjá òye. Wọ́n ní ìwà ìrẹ̀lẹ̀ rẹ̀ jẹ́ ojúlówó, ọgbọ́n rẹ̀ kọjá òye ènìyàn, ìdásí rẹ̀ sí ìdàgbàsókè orílẹ̀-èdè kọjá ti orí pẹpẹ, ojú àánú ètò ìlera, ètò ẹ̀kọ́ àti ìrónílágbára ọrọ̀ ajé rẹ̀ kì í ṣe kèrémí. Ààrẹ àti aya rẹ̀ ní àwọn kí pásítọ̀ àti aya rẹ̀ Pásítọ̀ Folúkẹ́ pẹ̀lú gbogbo ọmọ ìjọ Ìràpadà pátápátá kú oríire fún irúfẹ́ ìgbé ayé tó lápẹẹrẹ tí Alákòóso Àgbà ń gbé. Àwọn dúpẹ́ fún àdúrà rẹ̀ fún orílẹ̀-èdè pẹ̀lú ìgbìyànjú rẹ̀ sí ìdàgbàsókè Nàìjíríà. Wọ́n wá gbà á ládùúrà kí Ọlọ́run Ọba túbọ̀ máa bùkún fún un pẹ̀lú ìlera pípé àti okun bí ó ti ń tẹ̀síwájú nínú iṣẹ́ rere rẹ̀. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti sọ wípé kò jọ bí ìgbà tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ Peoples Democratic Party (PDP) kọ́gbọ́n nínú àṣìṣe àtẹ̀yìnwá bí ó ti tẹ̀síwájú àti máa ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Tinubu pẹ̀lú àwọn olùdíje tí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ààrẹ. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní ìlú Àbújá ní Wike ti tẹnumọ́ ìpinnu rẹ̀ àti ti ààrẹ lẹ́yìn bí ó ti ní èyí kì í ṣe tuntun, àti ọdún 2023 ni òun ti ṣe ìkéde yìí ní gbangba, ìpinnu òun kò sì yí padà. Wike sọ̀rọ̀ lórí ipò ẹlẹgẹ́ tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ wà bí ó ti ní wọ́n kọ̀ àti jẹ́ kí ìrírí kọ́ wọn lọ́gbọ́n. Bákan náà ni ó bu ẹnu àtẹ́ lu bí ẹgbẹ́ rẹ̀ ṣe kọ̀ àti kàn sí i lórí olùdíje rẹ̀. Mínísítà ní gbogbo olùdíje tí ó bá ṣe àtìlẹ́yìn fún àtúndì ìbò ààrẹ kò ní fi ṣe ẹgbẹ́ òṣèlú tí ó wà ní òun máa ṣe àtìlẹ́yìn fún. Àjọ ọlọ́pàá ti bu ọwọ́ lu ìyànsípò Ọlátúnjì Dìísù gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá yányán. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà ni ó fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ káńsù tí ó wáyé ní ilé agbára ìlú Àbújá. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ ní ìpàdé yìí lọ pẹ̀lú òfin àti ìlànà iṣẹ́ ọlọ́pàá tí ó nílò kí wọ́n ṣe àgbéyẹ̀wò ìyànsípò rẹ̀ wò. Nínú àtẹ̀jáde ọjọ́ Ìṣẹ́gun tí wọ́n fi ṣe ìkéde ìkọ̀wé fipò sílẹ̀ IGP àná Káyọ̀dé Ẹgbẹ́tókun ní iléeṣẹ́ ààrẹ ti tọ́ka wípé ìpàdé káńsù yìí yóò wáyé láìpẹ́. Níbi ìgbìmọ̀ ọlọ́pàá tí ààrẹ ti jẹ́ alága la ti rí gómìnà 16, alága Police Service Commission àti ọ̀gá ọlọ́pàá yányán. Dìísù, ẹni ọdún 59 59, ló ti ń sìn gẹ́gẹ́ bí adelé láti Ọjọ́rú tí wọ́n ti yàn án sípò lẹ́yìn tí Ẹgbẹ́tókun gbé iṣẹ́ sílẹ̀ kí àjọ ọlọ́pàá tó wáá bu ọwọ́ lu ìyànsípò rẹ̀. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti fi ẹ̀sùn kan ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu wípé ó ń ṣe ojúsàájú lórí ìdájọ́ tó ní í ṣe pẹ̀lú gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai àti AGF àná Abubakar Malami. Ẹgbẹ́ alátakò yìí ní gbogbo ìgbésẹ̀ bí wọ́n ti fi ọwọ́ ṣìnkún òfin mú àwọn méjèèjì àti àhámọ́ wọn mú ìfura dání wípé ǹjẹ́ wọ́n ń tẹ̀lé òfin bí? Akọ̀wé gbogboògbò fún ẹgbẹ́ ADC Bọ́lájí Abdullahi sọ nínú àtẹ̀jáde wípé àwọn tí ń wòye bí ẹjọ́ ọ̀hún ṣe ń lọ. Ìgbàgbọ́ àwọn ni wípé kò sẹ́ní kọjá òfin, kò ní fi ṣe ipò tàbí ọjọ́ orí, ṣùgbọ́n láàárín ìṣẹ́jú ìṣèjọba àwa-arawa ó jọ bí ìgbà tí wọ́n ń ṣa òfin lò. Ìdí nìyí tí wọ́n fi ní wọ́n gbọ́dọ̀ pínre láre láì ní ti òṣèlú nínú, pàápàá jù lọ lórí ẹ̀sùn Malami àti El-Rufai pẹ̀lú bí wọ́n ṣe ń fi wọ́n ránṣẹ́ láti àhámọ́ kan sí òmíràn. ADC ní bí ẹ̀rí bá wà tako Malami àti El-Rufai, kí wọ́n tètè yanjú rẹ̀ ní ọ̀nà tí gbogbo ènìyàn á rí, kí wọ́n má fi àkókò ṣòfò, kí wọ́n jẹ́ kí òfin ṣe ìdájọ́.
Olùdíje du ipò ààrẹ àná láti ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Délé Momodu ti ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu ni ó yá owó jù lọ láàárín gbogbo ìṣèjọba tó ti wà ní Nàìjíríà. Momodu sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels. Níbẹ̀ ni ó ti ṣàlàyé wípé ìjọba tí APC ń darí kò tíì bọ́ nínú ẹgbẹ̀lẹ́gbẹ̀ tírílíọ̀nù náírà gbèsè tí wọ́n ti yá. Momodu ní kò sẹ́ní rí ipa owó tí ìṣèjọba Tinubu yá, ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tí òye rẹ̀ kò yé ọmọ Nàìjíríà, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n ṣetán àti kó ọ̀rọ̀ sí ọmọ Nàìjíríà lórí. Ó ní APC yẹ kí ó jẹ́ ìtẹ̀síwájú ìṣèjọba Buhari, ṣùgbọ́n ojoojúmọ́ ni APC ń da ẹ̀bi ru Buhari. Ìdí nìyí tí ọ̀rọ̀ wọn kò fi yé ọmọ orílẹ̀-èdè. Ní báyìí, wọ́n ti ń sọ wípé àwọn ti mú kí owó náírà dúró déédé tako dọ́là, wọ́n ti gbàgbé àti sọ iye tí dọ́là wà kí wọ́n tó gba ìṣàkóso agbára. Wọ́n ní àwọn ná tírílíọ̀nù lórí ìṣúná, ṣùgbọ́n gbàgbé àti ṣàlàyé ohun tí wọ́n fẹ́ fi tírílíọ̀nù náírà ṣe. Ìjọba Nàìjíríà ti gbégi dí ìrìnàjò lọ ilẹ̀ mímọ́ Israel pẹ̀lú àwáwí ìṣòro ààbò tó ń túbọ̀ peléke sí i ní Middle East. Àjọ Nigerian Christian Pilgrims Commission (NCPC) ni ó ṣe ìkéde yìí nínú àtẹ̀jáde bí wọ́n ti ní ó ṣe pàtàkì láti gbé ìgbésẹ̀ àti mú ààbò àti ìrọ̀rùn ọmọ Nàìjíríà ní ilẹ̀ mímọ́ lọ́kùn-ún-kúndùn. Rògbòdìyàn yìí ti búrẹ́kẹ́ sí gbogbo Middle East lẹ́yìn tí US àti Israel ju àdó olóró tako Iran tí ó ṣekú pa adarí orílẹ̀-èdè Ayatollah Ali Khamenei, tí Iran náà fèsì pẹ̀lú ìkọlù sí Israel àti US ní Gulf. Àwọn orílẹ̀-èdè káàkiri ẹkùn ti ń tilẹ̀kùn mọ́ ìgbòkègbodò ọkọ̀ òfuurufú lọ Middle East, tí àwọn èrò ọkọ̀ ń rí ìjákulẹ̀. Ẹni ọ̀wọ̀ John Hayab láti ẹgbẹ́ CAN ní Nàìjíríà sọ fún iléeṣẹ́ ìròyìn BBC wípé gbogbo arìnrìn-àjò ilẹ̀ mímọ́ láti Nàìjíríà ní Israel àti West Bank, àwọn bíi 600 ni wọ́n ti kó kúrò lọ Jordan kí wọ́n tó padà sí Nàìjíríà láti ìgbà tí ogun ti bẹ́ sílẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.